Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Orúkọ mi ni Sheikh Giyasuddin Agoro Al-Giyasi Zainul Ajidad, tí mo jẹ́ olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ Igasatullah International pẹ̀lú àwọn jama wa alásàlátù wa káàkiri àgbáyé, Igasatullah International Family, àwa ní WhatsApp, àwọn Facebook, àwa káàkiri tó kọ́lọ́n kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Bisirri mugithu ya mugithu igasati agisni minali ahzani wal fakiri wal anat agisni minali ahzani wal fakiri wal anat. Adapẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ àtìgẹ́ fún àní Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo àwọn tá a jẹ ní gbèsè àdúrà lápapọ̀, Ọlọ́run bá rẹ̀ ṣe àdúrà fún wọn. Gbogbo jàmá mùsùlùmí lọ́kùnrin lóbìnrin, àkírà wa o, Ọlọ́run bá dó tẹnì kọ̀ọ̀kan wa. Ohun tí a mú wá fún yín lákòókò yìí, òun náà ni pàtàkì hasbunallahu wa ni'mal wakil. Allahu akbar. Kò sẹ́ni tí ó fẹ́ mọ̀ ọ́ jẹ́ mùsùlùmí. Níbo ló ti wá gan? Báwo là á ṣe lò? Báwo ló ṣe lágbára tó? Hasbunallahu wa ni'mal wakil. Tí mùsùlùmí bá mọ̀ ọ́ nìkan, ó ti tó ṣe gbogbo ohun tó fẹ́ ṣe nínú ayé. Lọ́nà o, ànábì wọlá fún ní hasbunallahu wa ni'mal wakil? Al-Qur'ani jẹ́ ká mọ̀ pé ànábì wa Ibrahim alayhi salatu wassalam. Báwo ni hasbunallahu ṣe wá? Gbogbo alamọ ànábì Ibrahim pé òun bàbá ìgbàgbọ́, òun náà ló sì sọ wá ní mùsùlùmí. Al-Qur'ani jẹ́ pé walladhi samakumul muslimina min qabl. Ànábì Ibrahim ló sọ wá lóko mùsùlùmí, mùsùlùmí tá ń jẹ́ yìí. Ànábì Ibrahim ló sọ wá. Kọlọ̀mbà sàlékún rahimahullah alayhi salatu wassalam. Àmọ́ bíi tí ànábì Ibrahim ti jáde pé ọmọ ẹlẹ́bọ ni, ọmọ ẹlẹ́bọ ni, òòṣà làwọn tó bí náà ni wọ́n ń sìn. Nígbà tó yìí mọ́lẹ̀ Ọlọ́run wá fẹ́ dé, Ọlọ́run sì dá ní Ibrahim, orí rẹ̀ pé gan ọ̀wà zeki yòn láti kékeré ó ti gbọ́n. Bàbá ẹ̀ inú àwọn ọ̀gá ọ̀sẹ̀ bọ̀ ni wọ́n sì wà. Bàtà Ibrahim di bí ọmọ 15 years, 15, 17, báwọn fún tẹ̀sílẹ̀ ṣe pé nìyẹn. Tí mọ́lẹ̀ yìí dé, tí ń pè wọ́n síbi ẹ̀sìn, onígbọ́n mọ́ sí kìíní mọ́. Gbogbo wa náà láti gbọ́ ìtàn yẹn, bí wọ́n ṣe lè sọdún òòṣà wọn tí wọ́n jáde. Tálẹ̀ Ibrahim ò lọ síbẹ̀, ó wá padà sí lílé òòṣà táwọn bàbá wọn kọ́. Ó wá lọ mú àáké, ó fi ba gbogbo àwọn òòṣà nìjẹ́, ó sá wọn wẹ́lẹ́wẹ́lẹ́. Ọ̀kan wá ń bẹ tó tóbi inú àwọn òòṣà yẹn, òòṣà ńlá, ó wá dà á sí, ó wá fi àáké, ó wá fi kọ́ òòṣà yẹn lọ́rùn. Ibrahim wá jáde lọ. Ìró ti kan àwọn bàbá yẹn torí pé kò sí ohun tí ń jó òòṣà yẹn náà ní ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ti rọ agbára sí, wọ́n ti ní fílìn èyí tó wọ́n àtàchì mọ́ra wọn. Nǹkan kan ń ṣẹlẹ̀, nǹkan kan ń ṣẹlẹ̀. Wọ́n ti délé báyìí pé ah, kí ló ṣẹlẹ̀? Mo sì ń kò sí, kò sáì ṣe, ẹ bá wá Ibrahim lọ. Òun nìkan láàárín àwọn ọmọ yìí. A sì wá káàkiri ìgbà tí sẹ́kàn tó yẹ pé ó mú, ó mọ bá a ṣe pé òòṣà yìí, ó mọ bá a ṣe pé òòṣà yìí, ó mọ bá a ṣe pé òòṣà yìí. Gbogbo òòṣà kọ̀ọ̀kan náà Ibrahim mọ bí wọ́n ṣe é ṣe, kọ́dà ju àwọn ẹkẹgbẹ́ ẹ̀ lọ. Ìgbà tí mọ́lẹ̀ wá dé, ó di pé báwo máa ṣe fẹ́ mọ sí ohun tí ò lójú, ohun tó lójú tí ò fi ríran, ohun tó létí tí ò fi gbọ́, ọlẹ́nu kò sọ̀rọ̀, ọlẹ́sẹ̀ kò lè rìn, àbá mi ẹ̀ wò ó ni. Wọ́n sá tí ó fi mọ́lẹ̀, ó fi gbọ́ kẹ́ wọn ọgbà. Ọwọ́ àdìjọ́ náà wọ́n ní kò sí oṣù kò sáà sí ìwà Ibrahim sí wọ́n lọ sọ ní òun kọ́ o, Al-Qur'ani mẹ́ o, àlẹ́ àǹtà fàtàlẹ́ àlẹ́ àtìlẹ̀ sí wọ́n lọ sí ogun nǹkan báwọn ò sá wa. Ibrahim òun kọ́ o, àà òun báwo, ebó òun ló so ojú ní ọ̀dà o, tí ẹ̀ bá ti ẹ̀ ráwọn yòókù mọ́, èyí ọ̀gá wọn nìyí, ó lójú, ọlẹ́nu, ó létí, ó lè sọ̀rọ̀. Ẹbí náà ẹ owó ṣe fi àáké kọ́rùn ni òun ló ó fàgbàrá àwọn yòókù jẹ ni. Àwọn bá ní wàá ṣe báyìí, ah, Yorùbá lákàá lọmọ yìí ló báyìí. Àwọn náà sì mọ̀ pé ohun tó lójú tí ò fi rí ni, ó létí kò lè fi gbọ́, ọ̀rẹ́sẹ̀ kò lè rìn. Wọ́n ní dájúdájú ọmọ tó lọ, ó ń lọ gbọ́n fún wa ni, òun náà ni ó ṣe. Wọ́n bá lọ dáfá, wọ́n lọ yẹ̀ wò pé àlóhùn níṣẹ́. Wọ́n ní kò sí kò sáà wọ́n ṣe dáná Ibrahim mọ́lẹ̀ nìyẹn. Ohun tá a sì ní pé á dè mọ́lẹ̀ ni, á ṣe gbá ni. Wọ́n á padà dámọ̀ rẹ̀ pé ẹjí ká kọ́lé fún un, ká tì í mọ́ bẹ́ẹ̀. Àwọn kan ní bo ni ẹja sun nẹ́. Wọ́n wá lọ sí ìletò káàkiri, wọ́n á lọ píkì àwọn alágbára kọ̀ọ̀kan. Àtàtọ́ yẹ pé obìnrin tí ò gbádùn tó ti dàgbà, ó ní tóun bá ní àlàáfíà, wọ́n dẹ̀ sẹ́ igi tí wọ́n fi sun Ànábì Ibrahim nínú. La ilaha illallah. Ìwọ náà wo bí tí ogun ti ń bọ̀ o. Ológo, ológo náà wọ́n ń bínú ẹ o, wọ́n ń bínú ògo ẹ. Ẹ wo ohun táwọn Ibrahim ń gbé bọ́ tí Islam wà fi jẹ́ tiwa lẹ́nu.
Gbogbo ohun tá à ń ṣe, àwọn alálàájì tí hajj dé, wọ́n lọ hajj. Níbo ló ti bẹ̀rẹ̀? Àwọn olópìlẹ̀ ẹ̀. Kàábà ní ilé Ọlọ́run tá à ń pè ní Kàábà, ta ló pilẹ̀? Àná Ibrahim ni. Wọn ò fẹ́ kó láti yọrí. Gbogbo ẹni tí ó láti yọrí tó kọ rẹ̀ ọ́ sẹ́kù sílẹ̀ ní ọ́fíìsì challenges ọ̀wá ní wá depressed tó bá ti wà lójú ọ̀nà tọ́lọ́run. Ìṣòro táwọn Ibrahim kọjú dání, wọ́n sá igi àìmọye, wọ́n dáná ẹ̀tọ́ ẹ pé àtá tí ẹyẹ bá kọjá lórí ahọ́n náà ni wọ́n dẹ̀ wálẹ̀ tí náà yóò jò. Yóò tó máa sọ àná Ibrahim sínú náà, tí wọ́n fẹ́ sọ àná Ibrahim sínú náà báyìí, wọ́n ti fi àná Ibrahim làkàlàkà báyìí, wọ́n fẹ́ sọ ọ́ sí àná Ibrahim wá wòkè báyìí pé ah, Ọlọ́run o! Báyìí báyìí mo ṣe gbójú sókè, faqalati as-sama'u wal ardu wal jibalu wal malaika. Ohun tó gbẹnu àwọn ẹ̀dá Ọlọ́run jáde, sámà, ilẹ̀, òkè àtàwọn màláíkà, wọ́n wá ń sọ wípé Rabbana, Ọlọ́run o, ah, Ibrahim yuhriku fíkà, lójú rẹ̀ lọ́mọ o, tí wọ́n fi sọ àná Ibrahim, tí wọ́n fi sọ tí wọ́n fi jóná. Iná yìí pọ̀ o, àjókòó ikú àní rérú rẹ̀ mọ́. O sì ní pé ànábì wọ̀ lọ, o sì ní pé jíṣẹ́ rẹ̀ ni, o sì ní òní ọ̀tẹ̀ mọ́lẹ̀ kárí ayé. Ọlọ́run wa ní àà ana a'lamu bihi, ilẹ̀, sámà, ẹ̀yìn ọ̀yẹ́ òkè, màláíkà, mọ́ mọ̀ jù yín lọ, bí mo dẹ́yìn náà tó wá ìdá akún fàgèfì o, wà ìdá akún fàgèfì o. Tani Ibrahim bá wá bá ọ̀kan nínú ẹ̀yin mẹ́rẹ̀ ní pé tó ẹ dákun ẹ mọ́jì kí n jóná, tó wá fi yín sàkàsọ̀, ẹ bá ròyìn àgèfì ẹgbàá la ẹ̀rẹ̀ ẹ lọ́wọ́, ẹkùn lọ́wọ́. Faqala Ibrahim, ngbà yẹn Anabi Ibrahim wá sí wá kí ni o hina rafa sama, ngbà tá Ibrahim gbójú òkè yẹn, ọ̀rọ̀ wa jẹ́ lẹ́nu ànábì wa Ibrahim ń pé ah, Allahumma, Ọlọ́run ọba mi o, anta liwahidu fi samai, ìwọ nìkan ni ọ̀kan ṣoṣo ní ọ̀tọ̀ wà ní sámà, wà á nẹ́ni wahidu fil ardi ya'buduka, èmi nìkan mọ̀ dẹ̀ wà lórí ilẹ̀ yìí, ana liwahidu fil ardi, kò sẹ́ni tó ti gbà fún Ibrahim gbà yẹn, òun nìkan náà ní mọ́lẹ́sẹ̀ dísà rẹ̀ tó fẹ́ mọ kọ́ sẹ́sìn, kò tí rẹ̀ nìkan convert. Ana liwahidu fil ardi laysa ahadun ya'buduka gairi, kò sẹ́ni mi tó ti ń sìn wọ́n Ọlọ́run tó dá ọmọ pé wọ́n lọ dá gbogbo nǹkan pátá. Mo fọ oríṣiríṣi àmì ẹ̀wọ̀n látara anẹ́, mo lọ́lọ́run ló dá, mo gba òṣùpá, mo lọ́lọ́run ló dá, mo ìràwọ̀, Ọlọ́run ló dá, oòrùn, Ọlọ́run ló dá, gbogbo àwọn àmì ẹ̀ mo fi hàn kó lè gbà fún Ọlọ́run, wọn mọ̀ torí ẹ̀wọ̀n òsìn wọn Ọlọ́run. Anal wahidu fil ardi laysa ahadu ya'buduka gairi, èmi nìkan mò ń sìn lórí rẹ̀, kò sẹ́ni tó ti ń sìn ẹ̀ mọ́ o. Hasibi Allah wa ni'mal wakilu, hasibi Allah wa ni'mal wakilu. Ìwọ tí mo sì gbójúlé yẹn, hasibi Allah, ó tó mi, ó tó mi o, wa ni'mal wakilu, ó sì sọ ìfarati. La ilaha illallah. Àní Ibrahim ń sọ léyìí tán báyìí tó ní hasibi Allah wa ni'mal wakilu, wọ́n ń sọ àní Ibrahim sínú lẹ́lẹ̀kan náà. Bí wọ́n sì ń sọ sínú náà, àwọn Yorùbá mọ̀ pé mo mọ orúkọ tí náà ń jẹ́ iní ọ̀bọ̀lọ̀ jómi, orúkọ náà wò lọ́mọ. Iná gẹ́gẹ́ fún rẹ̀, Ọlọ́run fáwọn kan láṣẹ bẹ́ẹ̀ kọ́dọ̀ wà ní. Ọlọ́run fi àṣẹ sí eléyìí látòrí àwọn àrẹ́bí Ibrahim, inú òfin látòrí àwọn màláíkà Jibril, nínú òfin jó àrẹ́bí Ibrahim. Inú àwọn kèfèrí, àwọn ọ̀sẹ́bọ ni wọ́n ti dùn pé ọmọ burúkú kìíní kan ó ti jóná. Iná ẹ̀ ń ò lè súnmọ́ iná yẹn àtà àwọn àfáàjọ wọn pé after 40 days nínú ẹ wọ́n tó lè súnmọ́ bíi tí iná wà rárá, because bó bí náà ṣe kẹ̀ tó, bó ṣe lágbára tó, distance wọ́n distance gẹ́gẹ́ pé ọmọ ara wọn kí wọ́n tó lè súnmọ́ díẹ̀díẹ̀ after 40 days, ó pé 40 ọjọ́. Ibrahim àti ẹ̀ lè rí irú rẹ̀ gẹ́ mọ́, bàbá ilé egun ẹ̀gán àlè rí lò. Lẹ́yìn ìgbà yẹn, àná Ibrahim wá jáde, lẹ́yìn Ibrahim wá jáde bọ̀ wá, ó rí i pé ogun ni àná Ibrahim ń jábọ̀ wá tọ́lọ́run fi ṣẹ́gun. Ọlọ́run, gbogbo ogun tí ó wà nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, gbogbo iná tí wọ́n dálẹ̀ pé kó jó wa, Ọlọ́run jẹ́ ọ́ dọ́là kọ́ dọ́là fún wa ni. Àtàtà ní Ibrahim padà ń sọ pé òun ò tí ì gbádùn nígbà tóun ti ń sáyé ju ọjọ́ tí wọ́n sọ òun sínú rẹ̀ lọ. Ẹ wo ọ̀rọ̀ kí wọ́n sọ ẹ̀sùn lẹ́kẹ́ tó gbé ìgbádùn ló ń jẹ́ fóun. Ó ní gbogbo ọjọ́ tóun ti ń lò ọmọ 15 years pé òun ò tí ì rí nira rí, wọ́n lò òun ní o, nǹkan sì òun ní o, nǹkan wọn mọ gbádùn pé gbogbo gbádùn tí ẹ mọ ń gbádùn nú ayé, ọjọ́ tí wọ́n sọ òun sínú náà ni ọjọ́ tóun gbádùn rẹ̀ nú ayé òun. Ọlọ́run, gbogbo kòtò tọ́ta lè gbé ẹlẹ̀ báyìí, Ọlọ́run tó bá wọ̀ pé ní ó dìnira fún wa, Ọlọ́run jẹ́ ọmọ jẹ́ adùn, jẹ́ ọmọ jẹ́ oríire fẹ́ni kọ̀ọ̀kan wa ni. Gbogbo náà yóò tún lè dálẹ̀, Ọlọ́run mọ́jì ní ojú wa o. Koríko oríṣiríṣi iná ní bẹ, ẹni tí ò rówó náà iná ní jó ọ, ẹni tí ò rọ́kọ wọ́n fi náà jó ni, Ẹni tí ò rọ́mọ, wọ́n fi náà jórin. Tó bá pẹ́ àtọwọ́ yẹn ló ti wá, Ọlọ́run jẹ́ ọ́ padà dọ́là kọ́ dọ́là fún wa. Ọlá Quran lọ́dọ̀ Ọlọ́run. Tó bá wà fẹ́ ṣe hasbunallahu wa ni'mal wakil, ogun yóò tó lé ní ológun inú ilé ni, àdúgbò wọn ti ń gbógun tì ọ́, inú ẹgbẹ́ wọn ti ń gbógun tì ọ́, ọ́fíìsì wọn ti ń gbógun tì ọ́, ẹnu iṣẹ́ wọn ti ń gbógun tì ọ́, ìlú kan wọn ti ń gbógun tì ọ́. Tó bá lè jókòó ti hasbunallahu wa ni'mal wakil, wallahi tallahi summa billahi, wàá ṣẹ́gun ní wàá padà di ọlá di ọlá. Ojú méjìlá hasbunallahu ni o, àmọ́ fi ń ṣẹ́gun, àti mọ́ fi ń wá oore. Tó bá ti lè ṣe, fọkànbalẹ̀, aburú kì ò ní ṣe ọ́. Òǹkà wo lọ fẹ́ mọ́ sí? Òun náà ní 450, 450. Tó bá lọ́wọ́ àní Sheikh Ibrahim radiyallahu ta'ala ni wàhálà ṣẹlẹ̀ sí wọ́n sì nìgá àtàṣe onímọ̀sàkú jílẹ̀ jìhára, wọ́n fà mí lásọyá, wọ́n ṣe gbogbo ẹ̀ fún mi, wọ́n lé mi jáde, kharaju ní min diyari, wọ́n lé mi kó nù ìlú tí ń dẹsẹ̀ wọ́n. Sheikh Ibrahim wa ṣe àdúrà kẹ́ wọ́n kọ́ lórí òkè Àràfá ni wọ́n ti ṣe àdúrà náà. Ìwọ tó bá kéwò, tó bá lè mọ́, tó bá ṣe àdúrà láwò 450 tẹ́ kọ́ wá fi lé ẹ̀ṣẹ̀ kútúbà sí la ilaha illallah. Orí Àràfá, òkè Àràfá ni Sheikh Ibrahim ti ṣàdúrà náà pé àsìbílẹ̀ mọ́ àìmí ni àsìbílẹ̀ wákì àsìbílẹ̀ kọ́dímì lọ́wọ́ àsìbòlè báàkì. Ẹ̀rí pa àwọn alásìkiri ọmọ nǹkan lónìí. Àdúrà tó lágbára ni o. Ọlọ́run ní fi lẹ́jọ́ wa. Gbogbo ohun tí ń jẹ́ ní ọ̀tá lápapọ̀, Ọlọ́run fi wá ṣẹ́gun, Ọlọ́run fi wá jẹ́rí. Ohun tí ẹ mọ́ fi ń ṣẹ́gun ọ̀tá, tí ẹ mọ́ fi ń jagun, ní ẹni hasbunallahu wa ni'mal wakil wa. Àwa mùsùlùmí Ọlọ́run sì fún àfiwọ́tọ̀ bá ní lókù, ó ti mọ pàtàkì ẹ̀ ní mọ́ lò ló tó bá lò wá fún alábọ̀ rẹ̀ ń gbé mo fi jagun, mo dẹ̀ ṣẹ́gun. Orí tó wà tún bẹ̀ dé, Ọlọ́run kò ṣẹ́gun kẹ́ni kọ̀ọ̀kan wa. Ọ̀là la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Sheikh Ghiyasuddin Abiola Agoro Al-Ghiyasi. Ẹ lè pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08133769943, 08133769943. Wassalamu alaikum warahmatullah. Ọlọ́run fún àwọn kan láṣẹ ẹ̀bẹ̀ àṣẹ iná, kódà wọ́n wà nílùú wa ìlú Ṣakí. Tí èèyàn bá jóná sí iná jóná sí àbí nǹkan gbóná dà sí lára, wọ́n á gbé lọ bá bàbá yẹn. Àwọn Ọlọ́run lọ́mọ tí wọ́n ń ṣe, á dẹ̀ tù ú tọ̀hún lára. Bẹ́ẹ̀ ni àwọn kan bẹ tí wọ́n bá ń jó, wọ́n á dẹ̀ láyà, wọ́n á mọ wọ bí náà, wọ́n á láti fi pa iná, wọn ò dẹ̀ iná ọ̀dẹ̀ ní í jó wọn. So Ọlọ́run ti lọ́wọ́ sí nǹkan agbára míì táwọn náà ti sára ni. Ọlọ́run kò dó tẹnì kọ̀ọ̀kan wa. Èyí wá ni wọ́n ju àná Ibrahim síbẹ̀. Ọlọ́run wá pàṣẹ fún ẹ. Ọlọ́run ní kúlínà ya naru kuni barida. Àwọn Ọlọ́run ta ló sọ̀rọ̀? Màláíkà Jìbìrìlù ni o. Òun ló ní àṣẹ iná, òun ní ń pàṣẹ iná. Màláíkà Jìbìrìlù wá ní kúlínà, àwọn Ọlọ́run ya naru kuni. Àpè iná lórúkọ tí ń jẹ́ pé Màláíkà Jìbìrìlù wọn ni ó ṣiṣẹ́. Torí pé bá a ṣe sọ ànábì Ibrahim sínú iná yẹn, iná ọ̀bọ lọ jó o. Ó yá pàṣẹ fún ẹ kú ní ìwọ náà baridan, ó yá mọ̀ di tútù sìn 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 sìn. Wasalaman, tútù rẹ̀ yẹn mọ́ fi ní ànábì Ibrahim lára o, kọ́mọ jẹ́ ọlá àtọ́là ala Ibrahim, fanabi Ibrahim. Àwọn fún tafsir tí wọ́n tó Al-Qur'an, wọ́n jí káwọn pé tí Ọlọ́run ọba pé kí wọ́n fi wá sàlámà sí ni, bóyá tútù yẹn gan-an bá pa ànábì wa Ibrahim alayhi salatu wassalam. Asáwọn pé túmọ̀ ń pa yẹn, àwọn tó bá travel ká lọ sí Canada, àmọ́ bó ṣe máa ń rí. Kọ́dọ̀ ìṣẹ̀lẹ̀ rí jẹ́ pé ice block nǹkan ó tó ọdẹ pa yẹn, tútù bá pọ̀ jù. Wọ́n ní tútù yẹn ni ọba pa ànábì Ibrahim, tọ́lọ́run bá fi wá sàlámà sí pé tútù tó bá tútù balance kọ́mọ̀ nìyẹn lára. Màláíkà Jibril lọ sọ ilé látọ̀.